Ah, mo kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin olóríire tẹ́ bá ń gbọ́ ìwọ̀nba fọ́nrán tí mo fi síta yìí, ẹ bá mi pín dáadáa, ẹ jẹ́ kó dọ́dọ̀ àwọn èèyàn bíi Kábíyèsí Ọba Saheed Ẹlẹ́gùṣì, ẹ jẹ́ kó dọ́dọ̀ Jídé Kòsọ́kọ́ àtàwọn míì míì bẹ́ẹ̀ lẹ́kọ̀ọ́. Ẹ wá gbọ́ bí mo ṣe ṣe ọmọdé tèmi mọ́. Yorùbá ló ní ìlú Èkó, ara ilẹ̀ Yorùbá ni. Ṣùgbọ́n tẹ́ bá sọ yí pé ẹ kì í ṣe ara Yorùbá, nínú fọ́nrán tí Ọba Saheed Ẹlẹ́gùṣì tó gbé jáde, ó ní tí Yorùbá bá máa lọ, ó lè kó máa dá dúró. Kì í ṣòun ló máa kọ́kọ́ sọ, àwọn kan ti sọ irú ẹ̀ sẹ́yìn. Ṣùgbọ́n o, mo fẹ́ kẹ́ understand kankan yìí pé Èkó kò lè dá ohunkóhun ṣe. Orí ọ̀fẹ́ àwa tá a jẹ́ ọmọ Yorùbá tó kù ní Èkó fi dúró, tèkó fi ń jẹ́ Èkó. Orí ọ̀fẹ́ àwọn tó wá látògùn State, orí ọ̀fẹ́ àwọn tó wá láti Ọ̀yọ́, orí ọ̀fẹ́ àwọn tó wá láti Ọ̀ṣun, orí ọ̀fẹ́ àwọn tó wá láti Oǹdó, orí ọ̀fẹ́ àwọn tó wá láti Èkìtì State, pẹ̀lú àwọn tó wá láti Yorùbá tó wà ní Kwara àtàwọn Yorùbá tó wà ní Kogi, pápọ̀ gbogbo ẹ̀ la fi ń jẹ́ Èkó tẹ̀ ń jẹ́ lénìí. Kò sí kankan tí Lagos State lè dá ṣe. Ẹ nílẹ̀ tẹ́ lè fi gbin nǹkan, àti wípé mélòó gangan lẹ́yìn tẹ́ jẹ́ indigenous ọmọ Èkó tẹ́ lè fọwọ́sọ̀yà pé ọmọ Èkó yìí là wá o? Mélòó nínú yín? Tá bá wo percentage yín, population yín, ẹ tó 2% àwọn tó wà lẹ́kọ̀ọ́. No wonder tí àwọn ọmọ Ìgbò ṣe fẹ́ gbá gbogbo yín lọ. No wonder táwọn ọmọ Ìgbò ṣe ń claim pé àwọn ló ní Èkó. Ẹ jẹ́ má torí tẹ́ fẹ́ jẹ kẹ́ sọ̀rọ̀ burúkú sílẹ̀ di ọjọ́ ọ̀la. Tá bá ní kí gbogbo wa tí Yorùbá bá dá dúró, sẹ́yìn rò pé ntẹ́ ẹ nílé kó yẹn tẹ́ ẹ̀ ń pọ́nlé, ẹ rò pé kò sí láwọn part míì nílẹ̀ Yorùbá ni? A ní l'Ondo State, ó wà l'Ogun State. We have shoreline in Ogun State. We have the same shoreline. As a matter of fact, we have the deepest sea in Igbokoda, Ondo State. So kí lẹ ní tẹ̀ ń pọ́nlé? Tí Yorùbá bá dá dúró, sẹ́yìn rò pé tá a bá dúró tán, a ní develop seaport tá a ní ní Ìgbọ́kọ̀dá ni? Àbí wọn ò ní develop eléyìí tó wà l'Ogun State? Àbí wọn ò ní ṣe àtúnṣe, wọn ò ní gbé infrastructural program àwọn àbí project, wọn ò ní gbé kalẹ̀ débi tí gbogbo ilẹ̀ Yorùbá tó fi máa lọ sókè? Tírú yẹn bá dẹ̀ wáyé tẹ̀ sí lára wa, ẹ̀yin lẹ short, torí gbogbo àwọn tó dá nǹkan rere sílẹ̀ nílùú Èkó, wọ́n á withdraw gbogbo oníkálukú, á wá sórílẹ̀ èdè ẹ̀ tuntun, wọ́n á wá establish. Ní ìlú mi nìkan, mo lè dárúkọ ọmọ ìlú mi bíi márùn-ún tó ní ilé iṣẹ́ ńláńlá, massive companies sílùú Èkó. Tí ilẹ̀ Yorùbá bá dá dúró, a máa withdraw gbogbo ẹ̀. At once we sell it. Gbogbo eléyìí tó ní síbẹ̀, á lu gbogbo ẹ̀, á wá establish sílùú ẹ̀. Àwọn ọmọ Yorùbá tó wà kákàkiri àgbáyé, you forgot pé kì í ṣe gbogbo wọn lọmọ Èkó. Èyí tó jẹ́ ọmọ Èkó gangan nínú wọn ò tó 1% àwọn ọmọ Yorùbá tó wà lamẹ́ríkà, tó wà ní Canada, wà ní Germany, Brazil, China, Japan, all across. Tá a bá gba Yorùbá, wọn á fẹ́ wálé láti develop ìlú wọn, but they will never go back to Lagos because Lagos is not their land, it's not their country, it's not their nation. Ẹ̀yin tẹ́jọ́ ọmọ Èkó, ìwà máa mójútó ti yín. Tó bá wá wù yín, ẹ ṣílẹ̀kùnlẹ̀ fáwọn tó jẹ́ ọmọ Ìgbò, ẹ ṣílẹ̀kùnlẹ̀ fáwọn Fúlàní, ẹ ṣílẹ̀kùnlẹ̀ fáwọn others. Bọ́n ṣe bá yín gbà lọ yìí kan bá yín gbà tán. Ìyẹn wàá kan Yorùbá mọ̀. Yorùbá ti dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Ẹ̀yin lẹ́ni bùkátà yín, gbèsè ayé yín ni kẹ́ máa bá yín. So ẹ lọ jòkó, kẹ́ ẹ ro àròjinlẹ̀. I am not insulting the tool or the throne of Ẹlẹ́gùṣì. Mi ò insult yẹ, but mò ń bá ọba, mò ń bá Saheed Ẹlẹ́gùṣì ni mò ń bá sọ̀rọ̀. Àtẹ̀yìn tẹ́ ẹ fara tẹ́ ẹ fẹ́ máa sọ ọ̀rọ̀ bíi tiẹ̀, tí Yorùbá bá máa dá dúró, Èkó máa dúró lọ́tọ̀ ni. Ẹ lọ dá dúró. Ó lóye ọdún tí bàbá mi tó fi ṣiṣẹ́ ní ìlú Èkó, tó fi serve lẹ́kọ̀ọ́ ní Great Nigeria Insurance ní Marina. Ó lóye ọdún tí bàbá mi fi serve níbẹ̀. So what are we talking?
Afẹ́ wíta ìwí, ẹ wàá máa mú Èkó, ẹ máa sọ ẹ fẹ́ separate, nítorí pé wọ́n ti sọ pé Èkó lówó, Èkó rich. Kí lówó tẹ́ ẹ ní l'Ékòó bí kì í ṣe bùkátà àti làálàá àwa tá a kì í sọmọ Èkó wọ̀nyí? You better go and sit down and think. Saidi Ẹlẹ́gùṣì, I so much respect you tẹ́lẹ̀tẹ́lẹ̀, mi mọ̀ pé ọpọlọ yín kéré bí eléyìí sá. Yorùbá dẹ̀ máa dúró, kò sí ní tẹ́ fẹ́ ṣe. At worst, ká fi yín lẹ̀, kò sí nǹkan tẹ́ ẹ ní l'Ékòó tí àwọn other communities tó wà ní ilẹ̀ Yorùbá tí wọn ò ní. A ní shoreline tá a lè ṣe seaport sí l'Ondo State. Tá a bá gborílẹ̀-èdè wa, á develop ẹ̀. A ní sí Ògùn waterside, ó wà ń bẹ́ẹ̀. Kódà táwọn Warri and co tó bá láwọn ò bá Yorùbá lọ, àwọn Ìṣẹ̀kírì tó ní gbogbo Delta shoreline wọ̀nyẹn, tó bá láwọn ò bá Yorùbá lọ, with pleasure. Ìwọ̀nba tá a níyẹn tó wà aláwọn country tí wọn ò ní shoreline tán dẹ̀ live, tán dẹ̀ wà happy, tí economy wọn dẹ̀ dá. I will continue to tell you, ẹ̀yin tó jẹ́ pé ẹ fẹ́ ya bara mórejà láì mórí ẹ̀dá. Ẹ sọ pé Èkó, Èkó máa kí lè yín Èkó lè dá ṣe? Ẹ̀yin tẹ́ ẹ pariwo Èkó, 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 kí lẹ lè dá ṣe? 99% ilé tó wà l'Ékòó, àwọn àlejò ló kọ́. Tí Nàìjíríà bá túká tó ń pín, tí Yorùbá dá dúró, tí Ìgbò dá dúró, oníkálukú akágara ẹ̀ pápátá kan fi lè yín lẹ̀ fún yín. Ẹ wá invite àwọn àlejò wá. Ńgbà ẹ bá invite àlejò tán, wá ṣẹ̀ wá wá sórílẹ̀-èdè, wọ́n á wá gbà mọ́ yín lọ́wọ́. Ẹ tí ìpín sí òyìnbó ti ń jo, wọ́n ti claim páwọn ló l'Èkó, wọ́n ti claim páwọn ló ní Èkó mọ́ yín lọ́wọ́ lójú ayé yín. Ẹ̀ lè pa àṣẹ ìlú yín. Ọ̀tẹ̀ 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 yín náà lẹ́ máa ṣe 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 tẹ́yìn Lagos State ẹ fi máa lose, because ẹ fẹ́ kí ìlú mi develop. Tó bá sọ pé register company in Lagos is almost 70% register company ní gbogbo Nàìjíríà, Lagos ni. Ṣẹ́yìn ọmọ Èkó lẹ register company? Mélòó lọmọ Èkó lè fọwọ́ sọ̀yà pé èmi ọmọ Èkó ni mí, èmi mo ní company nílùú Èkó? You better think. Kẹyẹ sọ̀sọ́kùsọ sórí afẹ́fẹ́. Eléyìí tó ti sọ yẹn, ó ti lọ. Ẹ pín, kò sí ní tẹ́fẹ́ fi mí ṣe. At worst, you kill me. Torture him and let him die. That is the worst you can do. Èèyàn ọ̀dẹ̀ kì í kú lẹ́ẹ̀mejì, only once. Àkókò lè mi. Téèyàn bá ti kú, ó ti parí. Ò bá wù ẹ́ kó sun òkú mi jẹ, ò bá wù ẹ́ kó dáná sí, ò bá wù ẹ́ kó jù sínú kànga ọ̀ kó jù sí kànáà, anything tó bá ṣàti lè ṣe hàn tẹ́mi ti lọ, ó ti parí. Mo fẹ́ sọ pé mo regret pé mo jẹ́ ìran Yorùbá, but I will never regret it, torí Ọlọ́run tó dá mi sí ìran Yorùbá pé kí n jọ́ ọmọ Yorùbá, ó mọ tó rí. So I will never regret it. Kò sí condition, kò sí situation, kò sí no amount of humiliation ló máa mú mi regret pé mo jẹ́ ìran ọmọ Yorùbá. I'm a pure and bona fide ọmọ Yorùbá and I will stand to defend Yorùbá unity. Kí lẹ fẹ́ dá ṣe? Ẹ pín kẹjẹ kó dọ́dọ̀ ọba Saheed Ẹlẹ́gùṣì ipe wọn ọba aláyé ò kì í sọ̀rọ̀ bó ṣe sọ̀rọ̀ yẹn. Èlò kí ni mélòó ni àdúgbò tí ìbá jẹ́ pé wọ́n ba Èkó jẹ́ ni? Gbogbo Èkó tẹ́lẹ̀ ṣe bọ́ba kan náà ní. Eléyìí tó ṣe kejì ẹ̀ lọ́ba Badagry àti Ẹ̀pẹ́, ó tán. Gbogbo Èkó, ọba kan lẹ́ní. Ọlẹ́ ẹlẹ́kọ̀ọ́ nìkan la mọ̀, Rilwan Akíolú, the ọba of Lagos, òun nìkan la mọ̀ tẹ́lẹ̀. Ayọ̀ ló pa gbogbo yín tẹ́ sọ́ra yín di nǹkan mi. Ẹ̀yin baálẹ̀, ẹ̀yin olú baálẹ̀ àdúgbò tó gbọ́ ọba àṣẹlẹ̀ lọ́wọ́, tẹ́ wá sọ́ra yín di nǹkan mi. Tẹ́ ẹ bá mọ̀ tẹ́ ẹ lọ jòkó kẹ́ gbọ́ tán. Yorùbá ló ní Èkó and continuously jí ọ̀la Yorùbá ló ní. Àsìkò tí tòní, tásìkò bá tó, a máa ja ìjà tó yẹ ká jà. A lé gbogbo àwọn àlejò tó wà l'Ékòó, a lé wọn jáde, torí ilẹ̀ wa ni, ilẹ̀ wa ni. Tó bá máa wá gbé l'Ékòó, tó bá máa gbé lórílẹ̀‐èdè wa, orílẹ̀‐èdè Yorùbá, àwa la máa sọ fún wọn tá a fẹ́. This is what we want. Òfin wa ni wọ́n á tẹ̀lé. Tí ò bá ti tẹ́ wọn lọ́rùn, let them go. Ẹ pín, ẹ jẹ́ kó dọ́dọ̀ àwọn tó yẹ kó dé, not just Saheed Ẹlẹ́gùṣì alone, àtàwọn míì tí wọ́n ń ro owó eléyìí lọ́kàn yìí pé tí Yorùbá bá máa pín, Èkó máa dá dúró. Ẹ gbẹ́kẹ̀lé gbogbo GDP tán lẹ ní, inú yín dùn. Lagos State alone is richer than this so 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 country, is richer than this so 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 country. You dey fumble. Ẹ mọ anything. Ẹ ti gbàgbé pé kì í ṣẹ̀yìn ọmọ Èkó lẹ̀ ń ṣe. Tá a bá gba orílẹ̀-èdè wa, tẹ́ ẹ bá lẹ̀ tẹ̀lé wa, we will leave. Oníkàlùkù wa kúrò, á bọ́ síbi tá à ń gbé, á bọ́ sí orílẹ̀-èdè wa tuntun, á develop ẹ̀. That is Yorùbá for you. We will develop it. Á fẹ́ kó yín lẹ̀ fún yín, àjèjì á wá bọ́ síbẹ̀, á gbàmọ̀ yín lọ́wọ́ with ó tẹ́ yín lọ́rùn ní tó wù yín lẹ́yìn.
Mo dúpẹ́ sà.